Ẹ káàárọ̀. A kí gbogbo yín kú ọjọ́ ìsinmi. Àwa ni ẹgbẹ́ tí ó wá láti ẹ̀ka ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ọmọdé ti ìyá ìjọ Apostolic Faith ti ìwọ̀ oòrùn àti àárín gbùngbùn Áfríkà tí ó wà ní abúlé Anthony, ìpínlẹ̀ Èkó. Orúkọ mi ni Elizabeth Adéwọlé. Orí ẹ̀kọ́ wa fún òní yìí ni ilé dáradára kan. Kí a tó lọ sínú ẹ̀kọ́ wa, a fẹ́ kọ orin méjì. A ó kọ orin àkọ́kọ́ tí ṣe 154 nínú ìwé orin wa lẹ́yìn tí alùdùrù bá ti fún wa ní ohùn. Ohun rere ń bẹ nílé bàbá mi, nílé bàbá mi, nílé bàbá mi. Ohun rere ń bẹ nílé bàbá mi, ayọ̀ wà níbẹ̀. Wá bá mi ká lọ sílé bàbá mi, sílé bàbá mi, sílé bàbá mi. Wá bá mi ká lọ sílé bàbá mi, ayọ̀ wà níbẹ̀. N ó ha rí ọ nílé bàbá mi, nílé bàbá mi, nílé bàbá mi. N ó ha rí ọ nílé bàbá mi, ayọ̀ wà níbẹ̀. Orin kejì ní a ó rí nínú ìwé orin wa 148. A ó kọ ẹsẹ̀ méjèèjì. Ẹsẹ̀ kejì ni a ó kọ ní ìdìde dúró fún àdúrà. Jésù wí pé èmi lọ́nà, ẹni tó bá gbọ́dọ̀ mi wọlé yóò rí gbàlà, yóò rí gbàlà, yóò rí gbàlà. Ọ̀pọ̀lọpọ̀ sì ti wọlé, lẹ́kùn ṣí sílẹ̀, ayé sì ń bẹ. Bí wọ́n bá lè gba Jésù gbọ́, yóò gbà ọ́ là. Ẹ jẹ́ kí a gbàdúrà. Jésù, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ tẹ́ tún fún wa láàárọ̀ yìí láti wá kẹ́kọ̀ọ́ lábẹ́ ẹsẹ̀ yín. Jésù, ẹ gbọ́ ọpẹ́ àti ìyìn wa. Bí a ṣe ń lọ sínú ẹ̀kọ́ wa lónìí, ẹ jọ̀ọ́ ẹ wá kọ́ ọkàn wa. Ẹ fún wa ní agbára láti ṣe ọ̀rọ̀ náà. Lẹ́yìn ẹ̀, a fẹ́ bá yín gbé. Ẹ ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Lẹ́ẹ̀kan sí i, orí ẹ̀kọ́ wa ní ilé dáradára. Ní ọjọ́ Olúwa tí ó kọjá, wọ́n kọ́ wa ní àkọ́sórí kan. N ó ka àkọ́sórí yìí fún yín. Lẹ́yìn tí n bá ti kà á, gbogbo wa á wá kà á papọ̀. Èmi ni ọ̀nà àti òtítọ́ àti ìyè. Ìhìnrere ti Jòhánù orí 14 ẹsẹ̀ 6. Nísìnyí, gbogbo wa ó kà á papọ̀ lẹ́yìn òǹkà kìíní àti ìkejì. Ení, èjì, èmi ni ọ̀nà àti òtítọ́ àti ìyè. Ìhìnrere ti Jòhánù orí 14 ẹsẹ̀ 6. Ẹ ṣé o. Ibi kíkà wa ni a ó rí nínú ìhìnrere ti Jòhánù orí 14 ẹsẹ̀ ìkíní sí ìkẹrìnlá. Ṣùgbọ́n mo gbàgbọ́ pé gbogbo yín lẹ ti ka àyọkà yìí wá láti ilé. A ó kàn ka ìbá díẹ̀ nínú rẹ̀. Mo gbàgbọ́ yí pé gbogbo wa ni a ti ka àyọkà yìí wá láti ilé. Ní ìsìn, a ó ka ẹsẹ̀ kìíní sí ìkẹfà àti ẹsẹ̀ ìkẹtàlá àti ìkẹrìnlá. 1. Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú. Ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. 2. Nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà. Ìbá má ṣe bẹ́ẹ̀, èmi ìbá ti sọ fún yín, nítorí èmi ń lọ pèsè àyè sílẹ̀ fún yín.
3. Bí mo bá sì lọ pèsè àyè sílẹ̀ fún yín, èmi ó tún padà wá, èmi ó sì mú yín lọ sọ́dọ̀ èmi tìkára mi, pé níbi tí èmi gbé wà, kí ẹ̀yin lè wà níbẹ̀ pẹ̀lú. 4. Ẹ̀yin sì mọ ibi tí èmi ń gbé lọ, ẹ sì mọ ọ̀nà náà. 5. Tómásì wí fún un pé, Olúwa, a kò mọ ibi tí o gbé ń lọ, a ó ha ti ṣe mọ ọ̀nà náà? 6. Jésù wí fún un pé, èmi ni ọ̀nà àti òtítọ́ àti ìyè. Kò sí ẹnikẹ́ni tí ó lè wá sọ́dọ̀ Baba bí kò ṣe nípasẹ̀ mi. 13. Ohunkóhun tí ẹ̀yin bá sì béèrè ní orúkọ mi, òun náà ni èmi ó ṣe, kí a lè yin Baba lógo nínú ọmọ. 14. Bí ẹ̀yin bá béèrè ohunkóhun ní orúkọ mi, èmi ó ṣe é. Ẹ ṣé o, ẹ jẹ́ ká pa Bíbélì wa dé kí a gbé sí ẹ̀gbẹ́ kan kí a bá lè tẹ́tí sílẹ̀ dáradára. Orí ẹ̀kọ́ wa lẹ́ẹ̀kan sí ni ilé dáradára kan. Ẹ̀yin ọmọdé, mo wòye wípé púpọ̀ nínú wa ni a ti rí àwọn ilé dáradára. Gbogbo wa là ń gbé nínú ilé kan pàtó, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n bóyá ìgbà tá à ń lọ sílé ìwé ni o, tàbí à ń bá àwọn ọ̀rẹ́ wa àbí àwọn òbí wa jáde, a máa ń pàdé àwọn ilé tó lẹ́wà lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ rí, kí tiẹ̀ ní àwọn nǹkan tó máa ń jẹ́ ká sọ pé àwọn ilé ńlá wọ́n dára, wọ́n lẹ́wà. Ẹ rí ilé míì, ó lè ga ní ìpele, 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 ìpele. Àwọn ilé mìíràn ńkọ́, ṣe ni wọ́n máa ní òdòdó tó lẹ́wà. Ilẹ̀kùn ilé mìíràn báyìí, àgbàyanu ni. Tàbí ó lè jẹ́ ọ̀dà tó fi kun ilé yẹn, gbogbo ẹ̀ á mọ́ tótó, tótó, tótó. Ẹ rí nínú ẹ̀kọ́ wa òní, à ń sọ nípa ilé dáradára kan. Ǹjẹ́ a rántí ọ̀rẹ́ wa kan o, tó wá láti ọ̀run láti wá kún fún wa? Jésù ni o. Nígbà tí Jésù wà láyé, gẹ́gẹ́ bí a ti ń wò nínú àwòrán wa, ó ń ṣe nǹkan kan fún àwọn ènìyàn. Kí ni nǹkan tó ń ṣe fún wọn o? Ó bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn lẹ́kọ̀ọ́. Àwọn ẹ̀kọ́ tó ń kọ́ wọn yìí, òun ni wípé ẹni tó bá fẹ́ bá òun gbé kò gbọdọ̀ máa dẹ́ṣẹ̀. Àwọn ẹ̀ṣẹ̀ bí ẹ̀wò tí ẹ̀ ní wọ́n rò pé ó ń pè lẹ́ṣẹ̀, ká máa parọ́, ká máa jà, ká máa búyàn, ká máa kùn, káwọn òbí wa pè wá pé wọ́n fẹ́ rán wa níṣẹ́, ká máa ṣe kànràngbọ̀n, ká máa sọ pé èmi kọ́, èmi kọ́ ni mi, èmi ì lè fọbọ́ yẹn o. Ẹ̀yin ọmọdé, kò dára bẹ́ẹ̀ o. Gbogbo nǹkan tí Jésù ń kọ́ àwọn èèyàn yẹn nìyẹn. Ṣùgbọ́n ó máa ṣe o. Ǹjẹ́ wọ́n fẹ́ gbọ́? Wọ́n fẹ́ gbọ́ torí pé wọ́n fẹ́ ṣe rere. Eléyìí wá mú kán kórìíra Jésù. Wọ́n wá pinnu lọ́kàn wọn pé Jésù yẹn, àwọn máa ṣe kinní kan fún un. Kí náà wá ṣe fún o? Wọ́n wá lọ kàn má gbélébùú, wọ́n pa á. À, ó máa ṣe o. Ṣùgbọ́n kó tó di pé wọ́n pa Jésù, ǹjẹ́ a rántí pé Jésù ní àwọn ọmọ ẹ̀yìn mélòó tí ẹ̀ ní wọ́n? Ọmọ ẹ̀yìn 12. Yàtọ̀ sáwọn 12 yìí o, àwọn míì ti gba Jésù gbọ́ tó ti pọ̀ gan-an. Wá kó gbogbo wọn jọ, wá bẹ̀rẹ̀ sí ní sọ fún wọn pé ẹ̀yin ọ̀rẹ́ mi yìí o, tí n bá ti lọ sọ́run padà, mo máa tún padà wá o. Nígbà tí Jésù sọ yìí fún wọn, ǹjẹ́ inú wọn dùn? Inú wọn ò dùn. Ìwọ náà mọ̀, nígbà tí ọ̀rẹ́ kan, bóyá ọ̀rẹ́ màmá yín wá kí yín, ó bá ra bisikíìtì oríṣiríṣi, ó ra súyà, ó ra oríṣiríṣi nǹkan, ó ra ẹ̀wọ̀n nǹkan tẹ́ lè fi máa ṣeré. Ìgbà tí irú ọ̀rẹ́ bẹ́ẹ̀ tó bá ń lọ, ṣé inú yín máa ń dùn? Kò kí ń dùn. Ṣé ló máa dàbí ẹni pé kẹ́ni ẹ bá yín gbé fún ìgbà pípẹ́? Ṣùgbọ́n ìgbà tí Jésù rí pé àwọn ọ̀rẹ́ òun yìí, wọ́n fẹ́ kó ń fi ọkàn wọn balẹ̀, ó wá sọ fún wọn pé òun máa ṣe nǹkan kan fún wọn. Kí ló sọ fún wọn pé òun máa ṣe fún wọn? Ó lóun máa lọ pèsè ilé dáradára fún wọn lọ́run. Pé ìgbà tó òun bá ti pèsè ilé yẹn tán, òun wá tún wá ṣe kinní kan. Ó lóun máa padà wá ní. Tó bá wá padà wá ńkọ́, kí ló máa ṣe fún wọn? Ó lóun máa kó gbogbo àwọn tó bá ń gbọ́ràn sóun lẹ́nu, ó máa kó wọn lọ sí ilé dídára yẹn. Ohun tó máa dára ni. Ǹjẹ́ ó wu ìwọ láti bá Jésù lọ? Ó wu èmi o. Mo mọ̀ pé ó wù ìwọ náà. Nílé dáradára yìí, ǹjẹ́ o jẹ́ mọ̀ yìí pé ilé dáradára kì í ṣe bí ìtayé yìí o. Ilé dáradára yẹn, Ọlọ́run ṣe débi wípé tá bá wọnú àwòrán wa, a rí wípé nílé dáradára yẹn, odò omi ìyè wà ń bẹ́ẹ̀. Odò omi ìyè tó bá ti mú, wọn ò ní kú mọ́ láíláí. Ìwọ àti èmi, a ní ṣe kí ni? A ní kú mọ́. Kì í ṣe yẹn nìkan o. Ní ìsìn, ilẹ̀ẹ́lẹ̀ tá ń rìn, tó bá yá, á dọ̀tí.
Àmúgbálẹ̀ a máa gbá. Ní ilé dáradára yẹn, kò sí yẹn bẹ́ẹ̀ o. Orí wúrà la máa bẹ̀rẹ̀ sí ní máa rìn. Ǹjẹ́ ó wu ìwọ? Ó wu èmi o. Mo mọ̀ pé ó wu ìwọ náà. Ìyẹn nìkan kọ́ o. Nílé dáradára yìí, tá a bá ń bẹ ṣe ń wo inú àwòrán wa yẹn, ẹ rí i pé àwọn igi, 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 igi ẹlẹ́wà tó ń so èso ó wà níbẹ̀. Ìyẹn nìkan kọ́, àwọn òdòdó tó lẹ́wà, tó lẹ́wà, tó lẹ́wà tó máa ń múnú ẹni dùn. Ẹ wo inú àwòrán yẹn dáadáa. Ẹ rí àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ kéékèèké. Mo wòye pé ìwọ ọmọ kékeré yẹn tó ń gbọ́ mi, ìwọ náà ó fẹ́ wọ ilé dáradára yẹn, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Kí làwọn ọmọ yẹn tiẹ̀ máa máa ṣe? Wọ́n máa máa kọrin yin Ọlọ́run lógo. Wọ́n máa máa kọrin, inú wọn máa máa dùn, inú Ọlọ́run náà pàápàá ó máa dùn sí wọn. Láyé yìí, NEPA wà o. Tí NEPA bá ti paná, a máa bẹ̀rẹ̀ sí ní máa bẹ̀rù, a máa bẹ̀rù. Mọ́mì, mọ́mì, ibo lẹ wà? Lọ́run yẹn kò sí yẹn ń bẹ̀. Nítorí pé Ọlọ́run fúnra rẹ̀ òun ni ìmọ́lẹ̀ ìlú dáradára yẹn. Kí Jésù kó jọ o, kó ṣe ìwọ àti èmi yẹ fún ìlú yẹn o. Àmín. Ìyẹn nìkan kọ́ o. A ti sọ àwọn ohun mèremère, mèremère, mèremère tó wà nílùú yẹn tó máa ń jẹ́ kí ọkàn wa kó fẹ́ láti lọ síbẹ̀. A wá fẹ́ sọ báyìí àwọn nǹkan tí ò sí níbẹ̀. Nísìnyí, wàá sọ pé orí ń fọ́ mi, inú ń run mí, ah, ara mi ń gbóná o. Nílùú dáradára yẹn o, ǹjẹ́ gbogbo yẹn wà níbẹ̀? Kò sí níbẹ̀ o. Ìyẹn nìkan kọ́ o. Nísìnyí, tí a bá rí àwọn ajá, àwọn ajá ńlá, wọ́n á dẹ́rù bà wá. A sá ní ọ̀run nílé dáradára yẹn, àwọn ẹranko wọ́n máa máa bá wa ṣeré. Kìnìún máa wà níbẹ̀, wọn ò ní bùyàn jẹ mọ́, wọ́n á jẹ́ ọ̀rẹ́ wa. Ìyẹn nìkan kọ́ o. Ní ọ̀hún, kò sí ìbànújẹ́, kò sí ebi, kò sí pé mọ́mì mi, mo fẹ́ ra aṣọ mi, aṣọ ẹlẹ́wà dídára tí Jésù bá ti fi wọ̀ wá báyìí, ó máa máa dán nínú ògo títí láéláé. Ǹjẹ́ o fẹ́ wà níbẹ̀ o? Èmi fẹ́ wà níbẹ̀ o. Ṣùgbọ́n, ẹ mọ̀ yìí pé tá bá ń sọ pé wọ́n fẹ́ mú wa lọ sí ìlú òyìnbó nísìnyí, wọ́n sọ yìí pé ẹ gbọ́dọ̀ ní ìwé ìrìnnà. Ẹni tí ò bá ní ìwé ìrìnnà kò lè lọ sí ìlú òyìnbó. Tàbí o fẹ́ lọ sí ìlú kan, wàá wọ mọ́tò, wàá sanwó mọ́tò. Bẹ́ẹ̀ náà ni ìlú ọ̀run yìí, a ní àwọn ohun àmúyẹ tí Jésù ti kọ́ wa tó ń kọ́ àwọn èèyàn burúkú tó pa níjọ́sí yẹn. Ó ń kọ́ àwa náà léni wípé a gbọ́dọ̀ ṣe àwọn ohun àmúyẹ yẹn. Kí wá làwọn ohun àmúyẹ yẹn o? Ẹ̀ṣẹ̀ wa la gbọ́dọ̀ kọ̀ sílẹ̀. A gbọ́dọ̀ pe Ọlọ́run sínú ayé wa ni. A gbọ́dọ̀ fi ọkàn wa fún Jésù. A máa gbà pé ẹlẹ́ṣẹ̀ ni wá. Èmi ò mọ irú ẹ̀ṣẹ̀ tí wọ́n ń dá o. Bóyá o tiẹ̀ máa ń parọ́, bóyá o ti mú bírò ń bírò ní school tó sọ wípé à kì í ṣẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ ni o, àbọ̀rẹ́ ẹ ló fún ẹ. Bóyá o ti jí bisikíìtì oní bisikíìtì lóríṣiríṣi, bóyá o máa ń bínú. Mi tí ẹ mọ nǹkan tó máa ń ṣe, ṣùgbọ́n ìwọ mọ̀ torí pé ẹ̀mí Ọlọ́run máa sọ fún ẹ. Nítorí náà ńkọ́, a wá gbàdúrà, Jésù wá dárí ẹ̀ṣẹ̀ mi jì mí o, mi ní dẹ́ṣẹ̀ mọ́ o, wá fi ẹ̀jẹ̀ rẹ wẹ ọkàn mi. Kí ni Jésù máa ṣe o? Ó máa dáhùn àdúrà yẹn. A wá fún ẹ ní àlàáfíà, a wá múra ọkàn ẹ sílẹ̀ pé tóun bá dé lọ́jọ́ kan, a wá mú ẹ lọ sọ́run. Kò parí síbẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò láǹfààní láti gbọ́ mi bó ṣe ń gbọ́ mi yìí. Ṣùgbọ́n ìwọ ti gbọ́ nísìnyí wípé èèyàn lè tọrọ ìdáríjì láti bá Jésù lọ. Tó bá ti wá gba ìdáríjì yẹn ńkọ́, Ọlọ́run fẹ́ kó ṣe kinní kan, ó fẹ́ kó sọ fẹ́ lòmíràn. Tó bá ti délé ìwé ẹ, wá sọ fọ́rẹ́ ẹ, má parọ́ mọ́ o, gbàdúrà Jésù á dáríjì ẹ o. Tó bá wà nílé ni, wàá sọ fáwọn tó ẹ jọ ń gbé ládùúgbò, níbikíbi tó bá ń lọ, wàá tàn mọ́lẹ̀. Ní ọjọ́ ológo kan tí ò ní pẹ́ mọ́, Jésù á wá padà wá láti ṣe kí ni o, láti mú wa lọ sílé dáradára yẹn o. Kí Jésù kó jọ kó ràn wá lọ́wọ́ o. Bí ẹ̀kọ́ wa ṣe rí nìyí o. Nínú ẹ̀kọ́ wa yìí, a rí kókó, kókó, kókó pàtó kọ́ nínú ẹ̀. Ǹjẹ́ a rántí? Lára àwọn kókó yẹn ni wípé ilé dáradára kan wà tí Ọlọ́run ti lọ sókè ọ̀run sìn tó lọ pèsè fún wa. A fẹ́ wà níbẹ̀. Kókó kejì ni wípé ká tó wá lè lọ sí ìlú dáradára yẹn, a gbọ́dọ̀ ṣe àwọn ohun àmúyẹ kan o. A gbọ́dọ̀ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ wa kí Jésù kó jọ kó ràn wá lọ́wọ́ o. Ǹjẹ́ lónìí yìí, wà á ṣe ìpinnu pé Jésù, mo fẹ́ bá ẹ gbé o, kó wá dáríjì mí. Mo sì mọ̀ wípé Ọlọ́run yóò ran ìpinnu rẹ lọ́wọ́. Orin tí ó bá ẹ̀kọ́ wa lọ ní Ọ̀run jẹ́ ibi ayọ̀. A ó kọ orin náà lẹ́yìn tí wọ́n bá ti fún wa ní ohùn orin náà.
Ẹ̀kọ́ wa fún ọjọ́ ìsinmi tí ó ń bọ̀ ní ẹ̀kọ́ 42. Orí ẹ̀kọ́ náà ni àwọn ẹ̀kọ́ Jésù. Ibi kíkà fún ẹ̀kọ́ náà ni a ó rí nínú ìhìnrere ti Matthew orí 6 ẹsẹ̀ 14 sí 33 àti orí 7 ẹsẹ̀ 1 sí 29. Àkọ́sórí: Béèrè, a ó sì fi fún yín. Ìhìnrere ti Matthew orí 7 ẹsẹ̀ 7. Lẹ́ẹ̀kan sí i, béèrè, a ó sì fi fún yín. Ìhìnrere ti Matthew orí 7 ẹsẹ̀ 7. A dúpẹ́ fún àsìkò yín. Ẹ jọ̀wọ́ ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́ Olúwa tí ó ń bọ̀ ní agogo 8:30 òwúrọ̀ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi mìíràn. Kí Olúwa bùkún yín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Jésù, a dúpẹ́ lóòrọ̀ yìí pé o tún pé wa jọ sí orí tábìlì náà láti wá kọ́ ẹ̀kọ́ yìí. Jésù, gbọ́ pé àtìyìn wa. A dúpẹ́ fún ẹ̀kọ́ tó kọ́ wa pé ilé dáradára kan wà. Jọ ẹ wá pèsè ọkàn wa sílẹ̀, ẹ wá ràn wá lọ́wọ́ lópin ayé wa, a fẹ́ bá yín jọba ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.